All through the journey of my life, I have never, ever come across this. And I'm sure the majority of you have never come across it. At least in the history of Nigeria, when we talk about blogging, there was never a time that request for DNA connected to the mysterious demise of a celebrity, popular, famous person, could result to this. Karimot, or is it Karimo, sister to Wunmi, she's out. Wunmi released her curses on herself and whoever. In fact, you all heard what she said. Translation was made. You heard her voice. She was laying curses at children, great-grandchildren of those that are seeking for justice for Mohbad. There's nothing she didn't say. For those that said that she's a small girl, that she can't do nothing, if you hear what came out of her mouth, venom that came out of her mouth is more poisonous than that of the most dangerous snake in this world. Venom kept coming out of her mouth. People have asked, what did Mohbad see in this type of thing called Wunmi? Well, Wunmi's sister bragged. She said, regardless of what anyone is saying or is going to say or have said about their family, how bad they are, how terrible they are. She said, Mohbad saw this dirtiness, this wickedness, this evil, and he decided to come get a woman in their family. May we not end up as men. May we not end up like Samson. May we not end up like Samson. If you read the story of Samson, you will realize that Samson was bewitched, and Samson somehow he lost the ability to reason and think for himself. He became entangled with a woman that he knew was setting him up for a fall. After all, if you are dumb and so dumb, if a woman is like, oh, Samson, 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 Mohbad, Mohbad, they are coming, they are coming, and you shake yourself and deal with those people. She does it the second time, the third time. At least you will know that this woman, if I tell her the truth, Samson thought she will stop. No, telling her the truth and she trying you to find out if you have told her the truth, that is dangerous. That is exactly what happened to Mohbad. Before we proceed, like and share, tap on the subscribe button, turn on the notification bell to encourage this channel to do more. Kindly tap on the thanks button. Let us jump right into this one. Let us hear. You know, we are democratic here. Let us hear from Karimot. Karimot is laying curses like a sister on those that are seeking for justice for Mohbad, and also on speakers, on bloggers seeking for justice for Mohbad.
So Mohbad took his sperm, Mohbad took sperm from you guys and donated it before Liam came into existence, right? It was you people's sperm that they took to the lab. That was how Liam came into existence. That's why you have the right to request for DNA. One ready bá ṣe ni. Because you can't tell me that shit. You cannot tell me that shit. You are saying if they did not do DNA, you will not bury your son. Okay, yeah. Kò káyé. Ọlọ́run ọba kò káyé. No bury am now. No bury am. Make you leave am for there. Why you wan bury am? Ogun ló máa pẹ́ ni tó bá ní kẹsùn láì ṣe DNA tẹ́ ń béèrè yẹn. Leave am now, make you no bury am. Shey you dey whine us ni? Shey you dey whine us ni? Do you think she doesn't have a family? She has a family now. Now Ogun go kill you. Baba, now Ogun go kill you if you bury that boy. If you bury that boy without DNA, now Ogun go kill you. If she wants to do DNA, she will do it if she wish. If the case is ongoing and the judge has a reason For DNA under the law, Under the law that will protect her and protect Liam, she will get it done. Bukky Jesse, oh, ní rí DNA. You will not get that DNA without the judge asking for it. If the case is ongoing and there is a need for DNA, she will do it. Even if the judge did not ask, if she feels like, as an adult and as the mother of Liam, she will get it done by herself. But you public, ranting, whining like my 2-year-old. Because I see you guys whining like my 2-year-old. That's how you are whining for DNA. You all must be mad. You all must be mad. Damola don tell una, make you pick your parents' toothbrush. Go do una DNA first. Shey you dey whine us ni? A dẹ̀ ń dákẹ́, à ń dákẹ́ láti jọjọ́ yìí. À ń dákẹ́, à ń dákẹ́ láti. Ó wà ńlẹ̀, Ọlọ́run ọba ó wà ńlẹ̀. Ṣùgbọ́n àwọn kan lèèyàn kún máa wò tó máa wò pé òkè jẹ́ kéèyàn ṣe sùúrù. You will not get any DNA. You will not get any DNA. If the case is ongoing and the judge deem fit that there is a need for DNA as regards the case, and there will be a law in the Nigerian constitution that will back up that request, then she will get it done. Not Baba. Baba will not ask for DNA. She will not do it. The public will not ask for DNA. She will not do it. You are saying, tọmọ yẹn bá dàgbà. Ta ló sọ fún yín pé ọmọ bá yín dàgbà sínú yamayama? This your miserable life. Ta ló sọ fún, who told you he's going to grow up with you miserable people? Who told you Liam is going to grow up with you miserable people? Even if that boy has an opportunity to travel, you think he will ever come back to Nigeria? Seeing all these things going on, he will never want to come back to Nigeria again. The way you guys have treated him right now, the way you guys are treating him right now, he will never want to come back to that country again. If you want, I know after this life, you will come under my comment section. You will put anything you like. Go ahead and put it. Put anything you like. You have forced me. You have pushed me out, and I'm out already. I am out already. Báwa la ní tìjú, báwa la láì ní tìjú. Bí bàbá ní aláìní tìjú, ẹnu ẹ̀ lẹ́wà yẹn. Aláìní tìjú, aláìlójútì family, wàláì ó bá wa lára mu. Mohbad rí wa láláìlójútì kó tó wá fẹ́ wa. Ó rí wa ní aláìlójútì kó tó fẹ́ wa, ó bá wa lára mu. Báwa la láréde, báwa ni aláràkà, èèyàn tó ń ṣàréde kiri, kó ń ṣàràkà kiri títì. Ẹ pé kẹ́ bá sọ̀rọ̀ tó ń ṣàréde kiri títì, ẹ pé kẹ́ bá sọ̀rọ̀. Ẹ àwa la láìlójútì, àwa la láréde. Tó bá já wà ní, tó bá jóun ni, ẹnu ẹ̀ lẹ́jọ́ wà yẹn. Come out for Wunmi Bukky Jesse. Then you have me to contend with. You can call me anything, anything you like, call me. I will not leave my sister for you again to bully her. Mi ní fílẹ̀ fún ẹ mọ́ kó bully ẹ̀. Àwọn ajá ẹ̀ tó kù tó ń gbó after this show, start barking. Start barking as the bulldog tẹ̀jẹ́. You say I was the one that brought everything to social media in the first place. If I was, let the Lord judge me. It was Iyalolade that did video call at the burial site. I came online, I saw it, and I was asking my mom, some of you that are on Mommy Summer Show at Bridget Cute, when you were, some of you that were on our live that day, you can testify to it. I was now asking my mother, who is this woman? Who is this woman? She's the one. I said, is this Mohbad? No, so I said, who is this woman? Because I know Mohbad's mom. I spoke with her on the video call. I said, is this Mohbad, what is stepmother? My mom said no.
Is Baba Mohbad's girlfriend. We now call Wunmi. Wunmi, where are you? She said she's at the mortuary. Your husband is not at the mortuary. Oh. Go, now, start going, get into the car. Start going to that land. That land that I wanted to buy, that I later changed my mind. Start going to that land. That is where your husband is. Oh, they have already brought your husband to that land. Before Wunmi and everyone now drove down to that land, that they found out that they are dead. They want to bury her husband. And you guys said I was the one that came out.
Olóòkú, ṣó o kú ní àbòsùn Gilbert? Gilbert Jesse, ṣó o kú ní àbòsùn tó lọ sọ pé o kú lójú ara ẹ? Kò dẹ̀ ní dáa fún ẹ lọ́lọ́run Gilbert. Nínú kòtò tó wà yẹn kò ní dáa fún ẹ. Ó máa ṣorí burúkú ní Gilbert níbi tó wà yẹn. Ṣọmọ ké bó ṣe ṣorí burúkú tó bá ṣẹlẹ̀ jẹ́ nìyẹn. Tí papa Ọ̀ṣọ́fà fẹ́ lé ẹ, àwọn àgbààgbà ló bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ pé kí papa má lé ẹ. Gilbert Jesse, bó ṣe rú fẹ́ rún ìníṣẹ̀lẹ̀ nìyẹn tó jẹ́ pé tí wọ́n bá ń sọ á wàá máa sọ á nítorí máa ṣòfin tó lórí burúkú tó ó fẹ́ da ṣẹlẹ̀ rú. Tí bàbá Ọ̀ṣọ́fà náà máa lé ẹ, àwọn àgbààgbà ló bẹ̀ẹ̀bẹ̀ tán níṣẹ́ tán wá ka ẹsẹ̀ Bíbélì fún bàbá Ọ̀ṣọ́fà. Tán sọ pé sọ́mọ̀ pé nínú èpò náà làlìkíámọ̀ máa ń wà. Ọ ẹsẹ̀ Bíbélì tó lò fún bàbá Ọ̀ṣọ́fà nìyẹn tó fi fi ẹ́ lẹ̀, tó fi rọ opportunity jò lórí nígbà tó jò lórí náà ńkọ́. Ṣé wọn ké bó ṣe sórí burúkú nìyẹn? Ṣó mọ̀ bẹ́ẹ̀? Orí gbogbo orí burúkú ẹ̀ ńgbà tó dẹ̀ wá fẹ́ kú Gilbert Jesse ńgbà tó fẹ́ kú, ó wàá lè máa kórí burúkú ẹ lọ sínú kòtò jẹ́jẹ́jẹ́jẹ́. Ó wá filẹ̀ fún Bukky. Bukky wá ń da ilé ayé rú. Olórí burúkú aláyébàjẹ́ yín nàchọ́. Ìwọ ń sọ story, ta ló ń rán ẹ ńṣẹ́? J.O. Fagunwa, ta ló rán ẹ ńṣẹ́? Ta ló rán ẹ ńṣẹ́ pẹ̀lú story tó ń sọ? Wọn ò nífẹ̀ẹ́ Kàrímọ́ àti wá tí informant tó ń fún ẹ lọ́wọ́ ẹ ní jọ sórí gbére papọ̀. Ikú gbóná lẹ máa jọ kú. Ìwọ àti wèrè tó ń fún ẹ lọ́wọ́ tó ní wà nù family wa yẹn, ẹ ní soríire. Tó bá stop láti máa fún ẹ lọ́wọ́, tó stop láti máa fún ẹ ní information lẹ́ni, ìgbà yẹn ni òpin máa dé bá a. Kó tètè máa fún ẹ, kó wá publish ẹ, kó gbé gbogbo story tó ń kà jáde nínú ìwé yẹn, máa pa ilé ẹjọ́, kó wá gbé síta, kó publish ẹ, kó ṣe ìwé ẹ, kó wá kọ orúkọ sí. The more you keep coming from Wunmi, èmi àti ẹ ò ní issue o. Issue tí mo bẹ́ẹ̀ ní ni pé torí mò ń jáde, fi sílẹ̀. Wunmi bú mi, fi sílẹ̀, ó bá mi lára mu. Wunmi sọ̀rọ̀ sí mi, fi sílẹ̀, ó bá mi, kí ló fi kùn ẹ́? Wọ́n ń jà lẹ́ẹ̀kejì, fi kùn ẹ́. Olórí burúkú, ọmọ àlè, ọmọ àtọkọ wa balẹ̀ jẹ́, ọmọ ọ̀làjẹ́ lọ́hùn lọ́hùn, olórí burúkú tó ń da gbogbo àgbáyé rú. Ta ló rán yálà, ta ló rán bàbá ńlá kù bàbá ẹ̀ Gilbert nínú kòtò? Ta ló rán nítàn pa? Ó dẹ̀ pàtó ayé ẹ̀, kó pàtàn bí Bukky, bí Gilbert ṣe kó yàwó jọ, kó pàtàn bí ìyá ẹ̀ bó ṣe dalé Jésè rú, pàtàn bí ìyá ẹ̀ ṣe dalé Jésè rú náà. Tó bá máa jáde wá fún mi, jáde fún mi, kó sọ pé Kàrímọ́ onípọ̀nmọ̀ wàhálà, ó bá mi lára mu. Mo ti lọ ṣiṣẹ́ nọ́ọ̀sì lánàá, mo ti gbowó, mo ti gba dọ́là sápò. Ení mi ò sí, ení mi ò ṣiṣẹ́, mo wà lé. Mo ti tẹja yíyan lénìí. Kílẹ̀ tó ṣú, tó bá béèrè pọ̀nmọ́, màá tún tà. Bí mo ṣe ń gba paycheck ni mo tún gbélé pawó. Kò ní dáa fún ẹ, Bukky Jesse. Bra mi tó tún fi ń bú mi, pè mí ló ní bra ìsọnù. Mi ò kí ẹ̀, mi ò ràn yín. Èmi ò ní bá kan fi wí, ajá ẹ̀ nìkan fi. Ibi tó bá ní kí kan fi gbó sí ló máa ń gbó sí. Èmi ò nẹ́jọ́ bá kan fi wí. Sórí ìwọ Bukky Jesse, ìwọ ló lórí wọn, máa fèsì ẹ squarely. Tó bá ṣe ń jáde fún Wùmí, tó ń jáde fún Liam, tó ń jáde fún ìyá Mohbad, máa máa jáde fún ẹ. Ṣọmọ kó lórí burúkú bàbá ẹ Gilbert ló dá gbogbo wàhálà yìí sílẹ̀? Tí Gilbert ò bá kí ń ṣe olórí burúkú tó kú ẹ lé títí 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 tí tó bímọ jọ títí tí bí ilẹ̀ bí ẹni tó bímọ jọ bí ìdun tó bí olóríire, torí mo mọ̀ pé olóríire wà náà ọmọ Gilbert.
Ó wá bí olóríire títí tí tó bá wá bẹ̀rẹ̀ sí ní bí olórí burúkú bíi tiẹ̀. Torí tó bá kí n ṣe olórí burúkú ọmọ ni, ó ní máa kó Gilbert jáde síta báyìí bí ọmọ ọjọ́ mẹ́jọ. Èmi ò ní sá fún ẹ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tí ò bá ṣèyàn rí, ó máa ń ṣèyàn ní kàyéfì. Ṣùgbọ́n mo ti wá rí i pé ò ní gbọ́. You have to face your bully. Narcissist, narcissist ni ẹ. You are a narcissist and I'm going to face you. Tó bá ti ṣe ń jáde fún Wùnmí, Liam àti ìyá Mohbad máa máa jáde fún ẹ. Sori pé lórí burúkú ni ìwọ ní bàbá ti kọ́lé sórí ilẹ̀ yẹn. Ilẹ̀ yẹn mo fẹsẹ̀ mi méjèèjì débẹ̀. Ìgbà tí mo rí i pé ó wọnú ni mi kò sílé kankan bẹ̀. Ilé ẹyọ kan ṣo báyìí kò sí bẹ̀. Olórí burúkú wa àti bàbá ẹ̀ bàbá tẹjọ́ ń sọ̀rọ̀. Ilẹ̀ tí wọ́n ti wú ọmọ yẹn jáde, tó yẹ kó ti gbé ìtì ọ̀gẹ̀dẹ̀ síbẹ̀, kó ti pa ẹran síbẹ̀, kó ti bò ó. Káwọn ẹ wá ó wá ń kígbe olórí burúkú wá online pé àwọn kan ń lọ bu yẹ̀pẹ̀ bẹ̀. First thing, níjọ́ tó gbọ́mọ yẹn síta gangan ló yẹ kó gbé tí ọ̀gẹ̀dẹ̀ sínú bẹ̀ yẹn, kó fi yẹ̀pẹ̀ bó. Tó bá yẹ kó pẹran, kó pa àwọn tó wà ládùúgbò. Tó bá yẹ kó pẹran, kó pẹran síbẹ̀. Kò bó ibẹ̀ yẹn, ó ṣí ibẹ̀ yẹn sílẹ̀. Àwọn èèyàn ń lọ bu nǹkan tó wù wọ́n bẹ̀. Wọ́n frustrate ọmọ ọlọ́mọ lójú ayé. Ẹ tún jẹ́ kó lọ bu yẹ̀pẹ̀ bẹ̀. Àwọn tó bu yẹ̀pẹ̀ ṣe mọ̀ nǹkan tó fẹ́ fi ṣe. Ẹ ó wàá fọlọ́pàá gbé ọkọ ẹ, gbé ọkọ ẹ síta káwò. Olórí burúkú, òsùn tọkùnrin látàárọ̀ dalẹ́ rí. Tèmi ti jáde ń ṣe, ó ti lọ bí iṣẹ́. Tó bá pẹ́, tó bá yá, tó bá pẹ́, ó máa wọlé, ó máa darí wálé wá bá mi. A máa tún jọ súnmọ́ra, ó máa tún fún mi bí bá sùn dáadáa. Ìyẹn tún kọ́ lọ kú. Go and die. Ó rí mi ni oní Caro White ambassador. Obìnrin tó bá gboko déédéé, tó do dáadáa, ojú ẹ̀ máa bright, ojú ẹ̀ máa dán. Tí ò bá ń ṣe justice for Mohbad tó ṣẹlẹ̀, gbogbo wàhálà Mohbad tó ṣẹlẹ̀ tó jẹ́ kí n wà stress, ó lọ wo àwọn pictures mi tí mo ti post kọjá, wàá fọwọ́ kó tó fọwọ́ kàn mí ni, àbí kò fẹ́ da fún ẹni? Ṣaláyé bàjẹ́ ni ẹni. Ṣọmọ kéwọ́ lùwọ́ ń wọ́kọ, ìwọ ló ró kó dó, ìwọ ló rẹni dó ẹ, ó rẹni dó ẹ, yẹ okó ń jẹ ẹ. Bukky Jesse, yẹ okó ń jẹ ẹ. Nǹkan tó ń dùn ẹ ló fi ń bú mi yẹn. Ẹ tó tí ọkọ mi tó ní wọ́n ní mo fọlọ́pàá gbé, a sì jọ wà papọ̀. Ó ti lọ, ti dé sìn alẹ́ ìsìn. Tó bá ti dé tí mo ti dáná fún tó máa wọ ṣáwà, ó máa dó mi dáadáa. Tí ìwọ bá máa sùn lálẹ́, fóònù ẹ, gbogbo fóònù mẹ́rẹ̀ẹ̀rin tó fi ń ṣe ṣó kó sẹ́gbẹ̀ẹ́, kó bẹ̀rẹ̀ sí ní tí wọ́n bọ̀dì. Ó dalẹ́ kọ́lọ́mbrẹ́là tó mọ̀ pẹ̀lú lòún rù. Tó bá ti ń jáde fún Wùnmí, tó ń jáde fún Liam, tó ń jáde fún ìyá Mohbad, Dàróṣà, àdúrà, gbogbo wọn máa jáde fún ẹ.
Now, wow, now, wow, Karimo, Karimo, Karimot, Karimot, I know you have that passion in you for your family. You've always wanted to keep your family together. You've always wanted to unite your family. You have always wanted your family to be put right. Right? So now, you see, there is this thing that Karimot, there is this thing that a lot of people are asking you and your sister and your mom, and it's not supposed to be this personal. You see, all of this would never have happened. Not to this point, not to this extent. Not to this extent. All of these would never have happened. None of this would have happened. I mean, you would not need to have, I mean, your face would not even have, that is if you just choose to come on social media to identify with your sister and identify with Mohbad. Karimot, all these plenty, IBP is, you know what I mean. Karimot, you don't need to stress yourself. Just easily tell your sister, get DNA done. That's all. Get DNA done. That is all, Karimot. That's all. All of this stress, energy that you're putting into, and I'm even looking at your face and Liam. You both look alike. You and Liam look alike. So Liam has more from you, you know. He has more from your bloodline than from Mohbad.
Don't you see? Look at the face of Liam and yours. You have the look. That's why people are saying all this stress, all this stress, all this wahala, all this trouble can come to an end. In fact, there should have not been any reason for this if you and your mom were able to instruct Wunmi, but because your family, you have said it yourself, that your family is upside down. You say your mom is irresponsible. You say your mom is the worst woman, mother that you have ever met in life. You said you have seen women, you have met mothers, that you have given birth to children, that you cannot in your life think, reason, or get answers to why your mom treated not just you, all of you like that. That your mom, she's like, I don't know which, maybe you know that particular, that gives birth and drops the kid. Like, you said that's what your mom did. The immediately she just brought you people out, maybe breastfed or she didn't breastfeed, whatever. I don't know what she did. Immediately you people could walk a little bit like this, she just left you guys on the street. That you were, you said it yourself. You said because of lack of this motherly care, your mom not being a responsible mother, you said a lot of things happened to you. Terrible things happened to you. You said it. So what do you now want to say about? You said it. I connect to you. I connect to you, Karimot. Sincerely speaking, I connect to you a lot. I connect to you a lot. I connect to you a lot. I see you as someone who is passionate. You just want to put things right. You just want things to be okay. But you don't know what to do at this point. Karimot, you just don't know what to do now. You want to embrace your family. You want your family to embrace you. You want your family to be a normal family. You want all the past terrible, wicked, evil events of your family, that thing that has shrouded your family in darkness. You want all of these things to go away. You want to close your eyes, wake up, and those things that happen in your life, the way your mother behaved, the way Wunmi turned out to be a number one pire of husband. You hope that this is just stories, like a movie that you watched, and now you are back to life. But unfortunately, you realize that this is your life. This is your reality. And you don't know what to do about it. You don't know if you are, should I just call out these people for who they are and tell them, Mom, even though I came out of you, I am not in you and you are not in me. I don't know. Is there something? Because all that you have said so far, today you are saying this, tomorrow you are saying this, you are always trying to position. We've all seen that your grandmother, according to what Wunmi said, she's the one that roped your grandmother in, that your grandmother was the one that gave her the charm to throw into Mohbad's coffin. So it shows that your grandmother tutored your mom to become what she is, and she also tutored you people. But unfortunately for her, you did not, you see, pick too much of the venom, too much of the wickedness, because she left you guys on the street. Wunmi picked more of your mom, all her ways, her voice, the way she talks, everything. Everything is just like your mom, like your mom, like your grandmother. Karimot, I connect to you a lot. You have pain inside of you. You have so much pain. I don't know how you feel. I don't know. It's not possible for me to know. But I can kind of like understand how you feel. You are caught between two worlds. One, should I embrace my wicked family and keep being wicked with them? Should I cut off from my wicked family and call out their wickedness? Today, you cut off You said they blocked you and you blocked them. That's what you said. At times you call out their wickedness, their wicked act. You call it out. So now, why have you decided to be part of them? You are angry that you are being called out. Of course, obviously, if you were smart, you wouldn't have used social media to say anything. You already know. What you have done is to do your homework. You have realized that your sister is involved in this wicked act. You should never have gone on social media to say nothing. Do your homework, find out. Once you confirm that your sister is involved in everything and that child does not belong to Mohbad, and this is, or this can be seen as motive, then you should have hands up everything. Keep your mouth shut. Just observe. You will not have been brought into it, but because you want to talk, that passion, that energy, like, okay, let me try to be for my, let me be there for my family now. Maybe my sister, my mom will embrace me. Can't you see that they blocked you? These are Delilah. You are just someone that somehow you're a bit different to put that family right. But you can't be you can't do that by being part of them. Why don't you come out with more of what you know? After all, to make sure that that curse, many people believe in that, that if you don't take care of your parents, your kids too will not take care of you. I mean, your mom is a wicked mother. You said it. She left you. You said you were abused several times, more than 3 times. You were abused badly. There was no one to save you. At the age of 10, 13, 12, at the age of 16, when you connected back to your mom, you thought she was coming back into your life. You forgave her. You bonded with her. You cried. You didn't know that she's a serpent. Immediately you finish your tears, she just stayed around you guys like, then she disappeared. She left you again on the street. You said there are times that you guys will sleep, you and Wunmi on completed building. Not because your mom could not afford to take care of your father that was benching your mom to do all of these things. Benching her, producing children. The man, irresponsible. Your mom didn't care. Like, anyhow it's going to be. You guys go. I've already put wickedness in you. Anywhere you go, that will be your protection. Crush, destroy anybody, anything. It's like they just put witchcraft in you people. Like, go. Anything anybody do to you, destroy them. That's your work. Go and destroy, disrupt and destroy. So now you're having a hard time. You see, talking to bloggers, saying Bukky J say this and that, none of those things will work because there are more people that are against what Wunmi did. Unfortunately, you are part of the family. There is no way you can escape. And you've also presented yourself as a voice, as a face for the family. So, Karimot, take it easy. Take it easy. Always when you speak, regardless of how you sound, empty at times, I see that thing in you that you know that your family is a wicked family. In fact, you are the one that gave us the... You said you didn't want to even file for your mom to come to the US because she's a useless mother. You said it now. And you told us the reason why she's a useless mother. And we agreed. We agreed that she's a useless mother and she does not deserve any of the good things, any of the goodies that you offer to her. Your mom should never, ever even cross the airport. She should have just stayed in the police barrack, and then when she's done, they kick her out and she's on the street doing what she does. But you gave her a new life. You gave her opportunity to touch dollars, to enjoy good life. She's not supposed to reap from what she did not sow. Oh, wow, now I understand. This is how your family does. You like to reap where you did not sow. Your mom did not sow in your life, but somehow she manipulated her way to reap. The same way Wunmi did not sow in the life of Mohbad, and now she's looking for ways, finding loopholes, lacuna to reap. Family pattern. Family pattern. Well, Karimot, you have said your own. You said no one can order Wunmi to get DNA done. And you said a lot. You said a lot. Do not think that coming out to speak on behalf of your sister Or trying to assuage your mom will make them be nice to you. You know that these people, they are serpents, they cannot change. You already know. You said you paid for Wunmi to come to the US. She declined because she needs to be a rubbish person. She needs to conclude what she came to do. Now that she's done, she's ready to come to the US. She's asking you guys to file for asylum. You know that Wunmi is a bad person. You know Wunmi is like your mom. You know. You know that. So, Karimo, stop fighting people that are seeking for justice for Mohbad so that they will not beat you to pulp physically, spiritually, emotionally, psychologically. You cannot win. You can't win. No one has called you into this. Trying to root for your family, parallel this type, is unproductive. I'll tell you, they will betray you more. You said it yourself. That's what I like about you. Whilst you are trying to protect your sister, protect your family, fight for them, you expose more. And we like it. We like it. You say they blocked you. Imagine. They blocked you with all that you have done for them. How you change your mom's life. How you change your mom's life. She blocked you. Imagine what you have done for Wunmi. She blocked you. You didn't ask Wunmi to be the queen of life taker. You didn't ask her to be that. Look at how you have put your neck out. You stuck out your neck for these people. Look at what they have paid you with. Look, the earlier the better you take steps back away from them. Get far away from them is important.